Akéde Àríyá, ẹ máa bá wa kálọ.
Wàhálà ti wà o. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré ilé wa méjì ní Wùmí Ajíbóyè àti Ṣẹ́gun Ògúngbè. Àṣírí ti tú o. Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ nípa Gistlover tí Lizzy Anjorin máa ń sọ. Lóṣèrébìnrin náà bá képè ńláńlá bọlẹ̀. Ṣé ẹ ti gbọ́ ohun tí wọ́n ṣe fún Oríyọmí Hamzat nìbàdàn? Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Béèyàn bá délùú Ìbàdàn lásìkò yìí, tó bá dáwọn àdúgbò bíi Mapo, Bẹ̀rẹ̀, Secretariat nílé ìjọba àtàwọn àgbègbè kan káàkiri ìlú náà, gàdàgbà gàdàgbà ni ó máa wo pósítà ọkùnrin tó ní rédíò Àgídìgbo ní Oríyọmí Hamzat. Àwọn kan ni wọ́n lẹ pósítà náà kiri o. Gbogbo ohun tí wọ́n sì ń torí ẹ̀ lẹ̀ náà ni pé àwọn fẹ́ kóríyọmí wá díje dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Oríyọmí, Ọ̀yọ́ ń pè ẹ́ ni wọ́n ń kọ sára pósítà náà. Wọn ò mọ̀rọ̀ ọ̀hún ní kékeré rárá o. Wọ́n ní bọ́kùnrin táwọn èèyàn ìlú Ìbàdàn fẹ́ràn bíi kà sí nǹkan yìí fẹ́ bó kọ̀, àwọn fúnra àwọn làwọn yóò gbà fọ́ọ̀mù fún tí ó fi díje dupò náà. Ṣùgbọ́n ohun táwọn kan ń béèrè ni pé ṣóríyọmí ló rán wọn níṣẹ́ ni àbí wọ́n ń jíṣẹ́ ara wọn? Wọ́n nípò gómìnà kì í máa ṣeré mọ́dé, wọ́n lágbárí àjànàkú ni, kì í ṣẹ̀rù ọmọdé rárá. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé báwo lọ̀bọ ṣe sorí tí náà kí ò ṣe. Wọ́n ní ṣọ́pọ̀ àwọn tó ń ṣe gómìnà káàkiri ilẹ̀ wa lásìkò yìí kúnjú òṣùwọ̀n ju ọkùnrin táwọn èèyàn tún máa ń pè ní aláàánú mẹ̀kúnnù yìí lọ ni. Wọ́n ní bó bá jẹ́ tìwé, òun náà kàwé, ó sì dá iléeṣẹ́ sílẹ̀. Bẹ́ẹ̀ tó bá ti káwọn èèyàn jọ bó ṣe wù kó rí tó ń darí wọn, ààyè náà kò yẹ kó jẹ́ èèwọ̀ fún un. Ohun táwọn míín sì tún sọ ni pé bíi tipò gómìnà kọ́ o, wọ́n ní sára Ìbàdàn nìkan ló fẹ́ẹ́ dìbò ni, àti pé irú ìrírí wo lọkùnrin náà nínú òṣèlú. Ṣùgbọ́n Oríyọmí fúnra ẹ̀ sì dá wọn lóhùn o. Ó ní káwọn èèyàn tó ń sọ pé òun kò lè wọlé tóun bá dupò gómìnà Ọ̀yọ́ kó ń di ìdò, eré ọmọdé ni. Ọkùnrin tó máa ń ṣètò gbẹnu sí máìkì náà sọ pé òun lè wọlé dáadáa bóun bá dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò kan táwọn èèyàn ti lè láǹfààní láti pè wọlé, tẹ́nìkan sì pè láti ìlú òyìnbó tó ń bẹ ọkùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ yìí pé kó jọ̀wọ́ jàre, kó má dá wọn tí wọ́n ń sọ pé Ọ̀yọ́ ń pe Oríyọmí Hamzat lóhùn o. Ó ní kó má bá wọn dá sóṣèlú, kó má sì gbìdánwò láti sọ pé òun máa díje dupò gómìnà Ọ̀yọ́, nítorí àwọn tó ń sọ bẹ́ẹ̀ ń purọ́ ni. Ọkùnrin yìí ní lóòótọ́ lóríyọmí ran àwọn mẹ̀kúnnù lọ́wọ́ láwùjọ. Ó ní kí Oríyọmí má gbẹ́kẹ̀lé àwọn èèyàn náà pé tó bá dásìkò ìdìbò wọn ò torí èyí dìbò fóun o. Ó ní wọn ò ní dìbò fún un. Ó ní kódà lágbègbè tí iléeṣẹ́ rédíò rẹ̀ wà, táwọn olóṣèlú bá gbowó fáwọn èèyàn níbẹ̀, ò ní wọlé pàápàá. Lóòótọ́ ni pé èèyàn dáadáa ni ọ́, ṣùgbọ́n àwọn mẹ̀kúnnù ò ní dìbò fún ọ. Ṣùgbọ́n ní ìdáhùn ọ̀gá iléeṣẹ́ rédíò yìí sí ìmọ̀ràn tí ọkùnrin yìí gbà ló ti sọ pé má sọ pé wọn ò ní dìbò fún mi o. Ó lè jẹ́wọ́ gan-an ló máa tì mí sí pé kí n lọ díje dupò gómìnà yẹn. Èmi náà lọ́pọlọ tèmi pàápàá. Mi ò sì fẹ́ tẹ́tí sírò àwọn àmọ̀ràn báyìí mọ́. Tí mo bá díje dupò gómìnà Ọ̀yọ́, kò sóhun tó máa ṣẹlẹ̀. Mo máa díje, mo sì máa wọlé. Má sọ ohun tí o sọ yẹn fún mi. Ṣé ohun tó ń sọ fún mi ni pé tí mo bá díje, mi ò ní wọlé? Ṣé ìwọ mọ̀ọ́kàn àwọn olùdìbò ni? Ò ń lo àná láti ṣèdájọ́ òní. Jẹ́ kí n sọ fún ẹ, màá díje dupò, màá sì wọlé. Báyìí ni Oríyọmí ṣàlàyé fún ẹni tó pè wọlé náà. Ṣùgbọ́n o, ọ̀tọ̀ọ̀tọ̀ lójú táwọn èèyàn fi ń wo ọ̀rọ̀ ọ̀hún. Báwọn kan ṣe ń sọ pé kò sóhun tó burú ń bẹ̀, àti páwọn tí wọ́n yàn sípò náà ni ò ṣe nǹkan kan yìí làwọn míín sọ pé ọ̀rọ̀ ọ̀pọ̀ gómìnà kì í ṣe ti búrẹ́dì àti bọ́tà o, wọ́n ló lágbára jù bẹ́ẹ̀ lọ, nítorí alágbára ló máa ń jẹun ìta ni. Kò sí ìsẹ́ni tó lè sọ bóyá ọ̀gá iléeṣẹ́ Àgídìgbo yóò jáde láti dupò. Ṣùgbọ́n káàkiri ni pósítà rẹ̀ ti wà báyìí, tí wọ́n sì ń kọ síbẹ̀ pé Oríyọmí, Ọ̀yọ́ ń pè ọ́. Àṣírí ti tú o. Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ nípa Gistlover tí Lizzy Anjorin máa ń sọ. Lọmọbìnrin náà bá képè bọlẹ̀, ó ṣẹ́ ẹ kárakára ni. Kò dàbíi pé òṣèré ilé wa ni Ìyábọ̀ Òjó mú ọ̀rọ̀ náà ní kékeré rárá. Gbogbo ohun tó sì mọ̀ ló fẹ́ẹ́ fi wé ara rẹ̀ mọ́ nínú irọ́ táwọn kan ń pa, tí wọ́n sì fẹ́ẹ́ sọ ọ́ di òótọ́ mọ́ ọ lọ́wọ́ lórí ẹ̀sùn tí arẹwà òṣèré yìí ní òun kò mọwọ́, òun kò mẹsẹ̀, tí wọ́n ń tìràn rẹ̀ mọ́ òun. Béèyàn bá rí bó ṣèrè tọmọ rẹ̀ lọ sílé ọkọ láìpẹ́ yìí ṣe ń kúrú, tó ń ga, tó sì ń sọ̀rọ̀, tó ń làágùn, tọ̀hún yóò mọ̀ pé ọ̀rọ̀ náà ká lára gidigidi gan-an ni. Ṣé ó ti pẹ́ tí òṣèré ẹgbẹ́ ẹ̀, ìyẹn Lizzy Anjorin, ti máa ń fẹ̀sùn kan Ìyábọ̀ Òjó bóun ló ní ìkànnì orí ayélujára kan tó máa ń tú àṣírí ohunkóhun tó bá ń lọ láàrin àwọn òṣèré àtàwọn ìlúmọ̀ọ́ká tí wọ́n ń pè ní Gistlover. Lizzy Anjorin ní Ìyábọ̀ ló ní ìkànnì yìí, tó sì máa ń lò láti bú àwọn èèyàn, láti tú àṣírí wọn síta, láti dẹ okùn fún wọn kí wọ́n lè bá a ṣubú. Ọ̀pọ̀ èèyàn ló sì ti fẹ́ máa gba ọ̀rọ̀ náà gbọ́ pẹ̀lú bí Lizzy ṣe máa ń fojoojúmọ́ tẹnu mọ́ ọn. Ọ̀pọ̀ ìgbà ni Lizzy ti fẹ̀sùn kan Ìyábọ̀ pé nípasẹ̀ ìkànnì Gistlover yìí ló fi máa ń de okùn fún òun, tó máa ń tú àṣírí ilé òun, nítorí àwọn kan wà níbì kan tí wọ́n máa ń fi ohun gbogbo nípa òun tó o létí. Èyí tó sì burú jù ní àwọn ọ̀rọ̀ tó sọ láìpẹ́ yìí, níbi tó ti ń ṣépè ńlá fún ẹni tó ń pè ní Gistlover náà, tó sì ṣépè tí ò ṣe máa kọ jáde fún ọmọ rẹ̀ tó ló ṣẹ̀ṣẹ̀ ṣènáwó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Èpè náà burú débi pé gbogbo àwọn tó gbọ́ ni wọ́n ń sọ pé léyìí ò dáa, kò sì yẹ kó jáde lẹ́nu abiyamọ. Ìgbà kan náà wà tó fẹ̀sùn kan Ìyábọ̀ Òjó pòun ló wà nídìí báwọn èèyàn ṣe pariwo mọ́ òun lórí pé òun jí ṣéènì nídùúmọ̀tà. Bó tilẹ̀ jẹ́ pé kì í dárúkọ òṣèré yìí ní tààrà, gbogbo ẹni tó bá gbọ́ ohun tó ń sọ ló sì máa mẹni tó ń bá wí. Ó jọ pé ọ̀rọ̀ náà tó kúrò lówè tó ti wá ńlá rónú ló mú kí Ìyábọ̀ jáde, tó sì búra póun kò mọ ohunkóhun nípa Gistlover táwọn kan ń pariwo póun lòún wà nídìí rẹ̀, tóun sì ń dẹ́ sí àwọn èèyàn láti máa bà tiwọn jẹ́. Bẹ́ẹ̀ ló fi kún un pé òun ò mọ ohunkóhun pa bí wọ́n ṣe rán Kẹ́mi Olúnlọ́yọ̀ lọ sẹ́wọ̀n lọ́dún 2017, èyí tóbìnrin tó jọmọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ náà ń fẹ̀sùn rẹ̀ kan òun. Yorùbá ló ní bí oògùn ẹni bá dáni lójú, àá fi gbárí ni. Èyí náà ni Ìyábọ̀ Òjó sì ṣe pẹ̀lú bó ṣe ki èpè mọ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí í ṣépè. Ó ní, mo wá fẹ́ ṣépè kan o. Tó bá jẹ́ pé ní tòótọ́ èmi Ìyábọ̀ ọmọ Olúbùnmi Fátúgà bá mọ̀ ń pa bí wo olórí burúkú Kẹ́mi Olúnlọ́yọ̀ yìí ṣe lọ sẹ́wọ̀n, gbogbo èpè tó bá ṣẹ́ fún àwọn ọmọ mi àtèyí táwọn ẹlẹgbẹ́ ẹ̀ bá ṣẹ́ á rọ̀ mímí àtàwọn ọmọ mi. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ bó ṣe lọ sẹ́wọ̀n kì í ṣọwọ́ mi, gbogbo èpè tí wà àtàwọn ẹmẹ̀wẹ́ bá ṣẹ́ fáwọn ọmọ mi, ó máa máa dà lé ẹ lórí ni. Àdàbí tó bá jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátá ń pa mi, tó bá jẹ́ òótọ́ ni. Ìtọ́jú tí mo fún ìyá mi, Olúbùnmi ọmọ Fátúgà, táwọn ọmọ ẹ bá fún ẹ ní ìdá mẹ́ta irú ẹ̀, Kẹ́mi, àní jókòó síbí ká máa ṣépè fún ẹ. Èmi Ìyábọ̀ ọmọ Olúbùnmi Fátúgà, ọmọ Adékúnlé Ògùrò, tó bá jẹ́ mo gbé ọwọ́ sókè lu ìyá mi rí, àbí mi ò tọ́jú ìyá mi ńgbà tó wà láyé títí dìgbà tó fi lọ, gbogbo èpè tọkọ̀kan nù yín bá ṣẹ́ fún mi á jẹ́ tèmi láti ìrandíran ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mo tọ́jú ìyá mi, ègún ń bọ̀ lórí yín o. Lẹ́yìn tí ìrandíran mi bá lọ tán, ìrandíran yín ò lè wẹ̀ mọ́. Lẹ́yìn tí mo bá lọ tán, Kẹ́mi, ìrandíran gbogbo yín pátá ò lè wẹ̀ mọ́. Àdàbí jàjẹ́ pé lọ o. Àkàndá ọmọ lèmi o, ológo funfun lèmi o. Ẹ má try o, ṣùgbọ́n ẹ tí ì pọ̀ tó, ẹ máa fà gidi ni o, ṣùgbọ́n ẹ lè rí i fà. Mo máa máa fi yín jayé ni. Ṣé o rí bí mo ṣe wà yìí, Kẹ́mi? Lọ́jọ́ tí mo bá tún jáde fún ẹ, màá ya ẹ́ yákayàka, màá ṣe é ṣàbàṣàbà. Eléyìí, mo kàn wá já ẹ ní kékeré ni, mi ò tí ì dé. Ṣé o rí tọmọ mi tó ń fi sẹ́nu yẹn? Mi ò tí ì dé o. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá wá fún mi, mi ò kì í sọ̀rọ̀, torí ẹ̀ lẹ ṣe máa ń mú tọmọ mi sí i. Wàá rí i pé ìkejì ẹ̀ yẹn máa fún ọmọ mi lórúkọ, ó máa ń fún wa lórúkọ ni, kò lè jáde síta kó dárúkọ wa. Ọ̀rọ̀ ìyẹn wà ní kóòtù, gbogbo ẹnu tó máa wá ń dán lórí ayélujára yẹn, ọ̀rọ̀ míì ló máa ń sọ ní kóòtù o. Ọjọ́ 18 oṣù lẹ́jọ́ wa míì. Kẹ́mi, o ò lè jáde síta, torí tó o bá jáde, wàá kó ẹ́fídẹ́ǹsì wá o. O ò sì lẹ́fídẹ́ǹsì kankan, nítorí àwọn ohun tó ń sọ kì í ṣe òótọ́. Ìwọ tó ò tọ́jú ọmọ, o ò tọ́jú ara ẹ, o ò tọ́jú bàbá, o ò tọ́jú ìyá, ìwọ ló fẹ́ máa fẹ́mi nímọ̀ràn. Abẹ́ rò pé torí ọmọ mi ti lọ sílé ọkọ, màá wá dìgbẹ̀wù dání ni. Kò ṣeé ṣe o. Báyìí ni Ìyábọ̀ Òjó sọ àwọn ọ̀rọ̀ náà. Tẹ́ ò bá gbàgbé, Kẹ́mi Olúnlọ́yọ̀ ló jáde síta láìpẹ́ yìí tó ní ìyá tó bí Ìyábọ̀ Òjó ní àìsàn kan tó ní í ṣe pẹ̀lú ọpọlọ. Tírú ẹni tí àìsàn yìí bá mú yóò máa gbọ́ ohùn kan tó máa sọ pé kó lọ ṣe nǹkan kan, nǹkan tí ó sì dá ló máa ní kó ṣe. Ó ní ìyá tó bí Ìyábọ̀ máa ń ṣe ìgbọ̀nsẹ̀ sára ńgbà míì, tínú sì máa bí Ìyábọ̀ tó máa lu màmá náà. Bẹ́ẹ̀ ló ní kì í tọ́jú rẹ̀. Ó tún ṣépè fún Priscilla, ọmọ Ìyábọ̀ Òjó tó ṣẹ̀ṣẹ̀ lọ sílé ọkọ. Bẹ́ẹ̀ ló tún fẹ̀sùn kàn pé ọkùnrin olórin kan ti bá Ìyábọ̀ àtọmọ rẹ̀ sùn papọ̀ rí. Gbogbo àwọn ẹ̀sùn yìí àtàwọn míì tóbìnrin yìí sọ àti bí Lizzy Anjorin ṣe máa ń pè é ní Gistlover tó sì máa ń fẹ̀sùn kàn pé ó ń ṣàkóbá fóun káàkiri ló mú kóṣèré tí wọ́n tún máa ń pè ní Queen Mother yìí jáde síta tó sì jáwé akíwọ́wọ́ fáwọn tó ní wọ́n ń purọ́ mọ́ òun yìí.
Bákan náà ni obìnrin kan tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára, Yínká TNT náà ti jáde tó sì bu ẹnu àtẹ́ lu àwọn tó máa ń gbé àwọn ọmọ àwọn tí wọ́n bá jọ ń jà ṣépè. Ó ní irú ìwà báyìí kò dára. Ìyá tí wọ́n jọ ní nǹkan papọ̀ ló yẹ kí wọ́n dojúkọ, kò yẹ kí wọ́n máa ṣépè fáwọn ọmọ. Bẹ́ẹ̀ ló nàka àbùkù sí ìwà tí Kẹ́mi Olúnlọ́yọ̀ hù pẹ̀lú bó ṣe ń bú Priscilla tó sì ń sọ pé ìgbéyàwó rẹ̀ kò lè tọ́jọ́ àti páwọn kan ti bá a sùn rí. Obìnrin yìí ní kò sóhun tójú òrírí inú eléyìí àti pọ́pọ̀ àwọn tó ń bú ọmọ náà mélòó nínú wọn ló gbé ìbàlẹ̀ lọ sílé ọkọ. Yínká ní gbogbo àwọn ọ̀rọ̀ àtàṣírí tí Kẹ́mi ń tú yìí kò ṣẹnikẹ́ni láǹfààní, kò sì mú ọ̀nà àbáyọ wá sí wàhálà tó ń lọ ní Nàìjíríà. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Ìyábọ̀ ni wọ́n tiẹ̀ ti ń sọ fún obìnrin yìí pé kò yẹ kó dá Kẹ́mi Olúnlọ́yọ̀ lóhùn. Wọ́n ní kó má pẹ̀lú ọ̀bọ jáwùrà pẹ̀lú obìnrin yìí nítorí ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni títí ẹ̀ ti jóná tó wáá fẹ́ kóná mọ́ tẹlòmíì. Ǹjẹ́ ẹ̀yin náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Wùmí Ajíbóyè àti Ṣẹ́gun Ògúngbè, ọkọ ẹ̀ tẹ́lẹ̀? Ẹ kò ṣojú mímu láàrin àwọn òṣèré méjì kan tí wọ́n jọ jẹ́ tọkọ-tìyàwó tẹ́lẹ̀, ṣùgbọ́n tí wọ́n ti kọra wọn sílẹ̀ báyìí, Ọmọ́wùmí Ajíbóyè àtọkọ rẹ̀ tẹ́lẹ̀, Ṣẹ́gun Ògúngbè. Bó tilẹ̀ jẹ́ pé títí di bá a ṣe ń sọ yìí, ọkùnrin náà ò tí ì jáde síta láti sọ pé òun báyìí ni ìyàwó òun ṣe fóun tàbí pé òun báyìí lòun ṣe fóun tó fi kẹ́rù jáde nínú ilé. Ṣùgbọ́n tíyàwó ti jáde nígbà kan tẹkún tomijé ńgbà táwọn èèyàn ń bú pé owó tí ò sí lọ́wọ́ ọmọkùnrin yìí mọ́ ló fi kọ̀ ọ́ sílẹ̀. Òṣèré yìí ní ọmọ ọ̀dọ̀ òun tó ń bóun ṣiṣẹ́ ni ọkọ òun kóná fún, tó fún un lóyún, tó sì tún ṣẹ́yún fún un, tó fi máwọn ọmọ ṣẹ́ òun. Ó ní nǹkan ìtìjú ló sì jẹ́ fóun. Látìgbà náà lẹ́nikẹ́ni ò ti gbọ́ ohunkóhun nípa àwọn méjèèjì mọ́. Àfi lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 15 oṣù kẹfà yìí tó jẹ́ àyájọ́ ọjọ́ àwọn bàbá, tọ́mọ́wùmí sì ta sí ọkọ rẹ̀, ó fọ̀rọ̀ gbá a lórí. Bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ ọmọkùnrin yìí, gbogbo àwọn tó rí ohun tí òṣèré náà kọ ni wọ́n ti mọ̀ pé ọkọ rẹ̀ ló ń fọ̀rọ̀ gbá lórí. Ṣọ́pọ̀ obìnrin ni wọ́n ń kí àwọn ọkọ wọn ní àyájọ́ ọjọ́ bàbá. Kódà Bíọ́lá Adébáyọ̀ tó ṣẹ̀ṣẹ̀ kọ ọkọ rẹ̀ sílẹ̀ pàápàá kí bàbá ọmọ rẹ̀ tó sì ṣàdúrà fún lórí ìkànnì rẹ̀ nínú ọ̀rọ̀ tó kọ síbẹ̀. Ṣùgbọ́n Wùmí ò ṣàjọyọ̀ bàbá àwọn ọmọ rẹ̀ o. Dípò eléyìí, òkú ọ̀rọ̀ ló sọ síbẹ̀ pòun kí àwọn bàbá kan tí wọ́n ń ṣètọ́jú àwọn ọmọ wọn tí wọn ò dá dáyàwó nìkan, ṣùgbọ́n fáwọn tí wọn ò tọ́jú àwọn ọmọ wọn tí wọ́n dá tọ́jú ọmọ dá ìyàwó nìkan, ìjìyà ńlá ń dúró dè wọ́n. Wùmí kọ ọ̀rọ̀ rẹ̀ báyìí pé mo rí ọ̀pọ̀lọpọ̀ fọ́tò táwọn èèyàn fi ń kí àwọn bàbá láyàájọ́ ọjọ́ àwọn bàbá. Ó sì jẹ́ ohun tó rẹwà láti rí i pé ọ̀pọ̀ àwọn ọkùnrin tí wọ́n jẹ́ bàbá ń tọ́jú àwọn ọmọ wọn pẹ̀lú gbogbo okun wọn. Kọ́lọ́run bùkún rú àwọn bàbá bẹ́ẹ̀. Mò ń sọ̀rọ̀ nípa àwọn bàbá gidi. Bákan náà ni mo fẹ́ lo àsìkò yìí láti rán àwọn bàbá tó wà láyé bí aláìsí létí. Àwọn bàbá tí wọ́n pa àwọn ọmọ wọn tì fún àwọn ìyá wọn láti máa dá nìkan tọ́ wọn. Báwo ni irú ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ ṣe máa ń sùn lálẹ́ gan-an? Ìjìyà Ọlọ́run ń bọ̀ o. Ohun tí Wùmí kọ rèé táwọn èèyàn fi ń bú pé ṣé bóun ló kúrò lọ́ọ̀dẹ̀ ọkọ rẹ̀. Ọkọ ò ṣáà sọ pé òun kò ṣojúṣe òun gẹ́gẹ́ bí ọkọ nínú ilé. Bẹ́ẹ̀ lẹnìkan tún sọ pé kó gbàgbé lébù rẹ̀ o, kó máa tọ́jú àwọn ọmọ yìí, kó sì má rojọ́ ìranù kankan, nítorí ẹnìkan ò sọ pé kó kọ Ṣẹ́gun sílẹ̀, fúnra ẹ̀ ló kúrò nílé. Ṣùgbọ́n tọ̀ lójú táwọn ẹlòmíín fi wọ̀rọ̀ yìí o. Obìnrin kan kọ síbẹ̀ pé ọ̀pọ̀ àwọn òpònú ló wà níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ tí ò mú ọpọlọ lọ́wọ́. Ọmọbìnrin yìí kúrò nílé ọkọ rẹ̀ nígbà tí Ṣẹ́gun ò ṣojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí bàbá ọmọ nínú ilé. Ó sì tún ń bọ́mọ ọ̀dọ̀ rẹ̀ sùn débi pó fún un lóyún tó sì ṣẹ́yún fún un. Ṣẹ́gun, àánú rẹ̀ ṣe mí o. Mo fẹ́ kó o ronú ọjọ́ iwájú, kó o ṣohun tó tọ́ kó tó pẹ́ jù fún ẹ. Alágídí tálíkà òṣì. Ẹlòmíì tó tún sọ̀rọ̀ sọ pé àwọn ò bọ́mọbìnrin yìí wí o, nítorí tó bá jẹ́ kú sínú ìgbéyàwó náà tàbí ohunkóhun bá ṣẹlẹ̀ sí i, àwọn tó ń bú Wùmí yìí náà ni wọ́n máa sọ pé kí ló dé tí ò jáde nínú ìgbéyàwó ọ̀hún nígbà tí kì í ṣọ̀ràn. Nínú ọ̀rọ̀ tẹ́nìkan tún kọ ló ti ní nílùú Abẹ́òkúta yìí o, àwọn kan jẹ́rìí sí i pé Wùmí ti lówó lọ́wọ́ kó tóó di pó fẹ́ Ṣẹ́gun Ògúngbè. Èyí ó wù kó jẹ́, òṣèré yìí ti ránṣẹ́ ìkìlọ̀ sí bàbá ọmọ rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, Wùmí níyàwó kejì lọ́ọ̀dẹ̀ Ṣẹ́gun Ògúngbè. Lójijì làwọn èèyàn gbọ́ pé ìgbéyàwó náà ti forí ṣánpọ́n. Ń làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí í bú Wùmí pé nígbà tó fún ọkùnrin ìgbẹ́ tí ò sí nǹkan kan lọ́wọ́ rẹ̀ mọ́ ló kúrò nílé rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n bú òṣèré yìí dáadáa pẹ̀lú bí MC Olúọmọ ṣe gbé eléré fún un nígbà tó ń ṣòkú ìyá rẹ̀, tí ó sì ṣe dáadáa sí bàbá àwọn ọmọ rẹ̀ tó wá síbi ayẹyẹ náà. Èyí ló mú kí Wùmí jáde tó sì ṣe fídíò kan Níbi tó ti ń sunkún gidigidi, tó sì ń ṣàlàyé láti wẹ ara rẹ̀ mọ́ nínú ẹ̀sùn táwọn èèyàn fi ń kàn án. Ó ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ọkọ òun ló ń bá àwọn ọmọ tó ń kọ́ṣẹ́ lábẹ́ òun sùn, tó fi fọ́kàn nínú wọn lóyún, tó tún lọ́ọ́ ṣe oyún fún un. Ó lóun ìtìjú àti ẹ̀gbin ni ìṣẹ̀lẹ̀ náà jẹ́ fóun. Èyí àtàwọn nǹkan míì tó ní ọkùnrin yìí ń ṣe ló mú kóun kúrò lọ́ọ̀dẹ̀ rẹ̀, tó sì di ìyá ń dágbé báyìí. Ńlọ Ògúngbè náà bá ya fa ìyáálé rẹ̀ mọ́ra.